Ta-da, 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 ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you. I'm not going to waste too much of your time. Do not forget, for your advert, your support, or your donation, for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. Let's get on. Before we get into the main show, are you a woman? Are you suffering with fertility issue? Are you trying to conceive? Ha. Honestly, I got a testimony today from Agbo Ibile Solutions. Ah, Sister Rewa, mo mà ti lóyún, mo ṣe scan ìbejì mà ní. Come and test Agbo Ibile Solution Fertility Agbo. They deliver worldwide. If you are struggling with infection, chronic infection, tó jẹ́ pé o mọ bó ṣe ń o ti lo oríṣiríṣi, they have one baddest cleanser. Tó bá ti ready pé o ti fẹ́ lóyún, má lo cleanser yẹn o, torí bó o bá lo cleanser yẹn, bó o bá lọ súnmọ́ ọkọ ẹ, ah, unless tó bá ti ṣe family planning lórí ẹ̀ tó kún o, àbí tó bá ti wọ menopause, ipò o lò pé ò ní ní oyún yẹn, ò ní ṣèṣì lóyún díẹ̀ ló, àfi kó má súnmọ́ ọkùnrin ni. Ó máa fọ gbogbo jàgbàjá, ò ní gbọ́n nǹkan tó ń jẹ́ infection mọ́. Try Àgbo Ìbílẹ̀ Solutions. Kò tí ẹ̀ rà pé o lò ó kò ṣiṣẹ́, kó wá sọ. Try them. +234 70 63 55 95 91, +234 70 63 55 95 91. They deliver worldwide. Now let's get into it. Please, all these fans or blogger fans of the ex-Olori Iya Tadenikawo, I want to ask a question. I'm not a fan, everybody knows that. But however it is, I'm beginning to think this is getting out of hand. With this, they are, maybe they are like, with this, they are fighting for her. I be that like I don't understand. It is getting out of hand. Which, like, we all know that you people will come out every day because you have nothing else to say. There's nothing else going. I don't know why, you know, why our accomplishment, or, you know, other things going on in her life shouldn't be used to speak about her. Always bringing up her past, her ex, every day. Ex that has moved on. Even she that she has moved on. I bet you don't know she has another, she has a man. Like I don't understand exactly what they are fighting for her with. Like, I don't get it. Over a man that she says she does not want. One man's food is another man's poison. She says she does not want, and Mariam wants. Another other women want him. Is this not getting out of hand? To the extent that to the extent of using a child, coming out, abi saying that the child is being kidnapped. Is that supposed to be like, what kind of a joke is that? Is this not getting out of hand? And yet you all claim you are her fan, you love her, you are fighting for her, you are her fan, you love her. And then you are coming up daily to be cooking arabu, to the extent that you are cooking arabu with a child, the person you claim to love. You are using a child to be cooking arabu that her child is being kidnapped, which is a lie. Which is a lie. This is getting out of, like I'm not understanding. Ah, báwo lè ṣe máa sọ wípé ẹ̀ ń jà fẹ́yàn pé fans ẹ̀ ní yín, ẹ̀ nífẹ̀ẹ́, follower ẹ̀ ní yín, ojoojúmọ́ lẹ máa pọ́tà, lẹ máa pa oríṣiríṣi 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 irọ́. Ẹ wá parọ́ yẹn, parọ́ yẹn, parọ́ yẹn, wàá rí nǹkan tẹ́ fẹ́ fi create content, wàá rí irú irọ́ tẹ́ tún fẹ́ pa, torí ẹ ti pa gbogbo ẹ̀ tán. Ẹ tún wá mú ọmọ ẹ̀, ẹni tẹ́ ẹ ní ẹ nífẹ̀ẹ́ pẹ́ ń jà fún o, pé fan ẹ̀ níyí o, follower ẹ̀ níyí o, ọmọ ẹ̀, Òun lẹ tún wá fi ń cook àràbù pé wọ́n kidnap, àbí ṣé èèyàn fi pé wọ́n kidnap nǹkan fi ṣeré ni? Irú eré wo, irú eré kéré wo nìyẹn? I mean, irú eré kéré wo nìyẹn? All because pé ẹ fẹ́ sọ kábíyèsí àti Mariam lẹ́nu. Ó wá jẹ ẹ wá rí ẹ wá ti wá lo gbogbo àràbù torí ojoojúmọ́ àràbù àràbù, irrelevant, irrelevant things that even people listening to you know that it is all lies. Then you guys now went too far, now bringing a child, saying that a child is being kidnapped. I mean, is that not getting too, is like, is that not getting too far? I'm just, it's none of my business anyway. But at the end of the day, it is still going to be my business. Because ìyá Tadéníkàwò, wọ́n ní báà mi ni wọ́n bí ọmọ fún. So Prince Tade is ours. So ẹ wá rí nǹkan ẹ̀mí tẹ́ ẹ fẹ́ fi rárá bù. Ó wá jẹ́ ọmọ ẹni tẹ́ ẹ ní ẹ nífẹ̀ẹ́ lẹ wá fi ń ra àràbù. Nítorí wípé ẹ fẹ́ sọ bàbá ẹ̀ lẹ́nu fún ìyá ẹ̀. Àbí ṣé èmi lèmi rò bẹ́ẹ̀? Àbí is like, please, this is me asking an honest question. Is this not getting out of hand? Is this not going too far? Is all this necessary? I'm just speaking out loud. Like, is this even necessary? I mean, is this making any sense to anybody? Because mo kàn wá surprised ní tó ṣe ń send ẹ̀, tó ṣe ń pè mí, tó ṣe ń, I mean, I was like, ah ah. Ṣé wọn wá rí nǹkan ìmíì? Ẹ ti pa gbogbo irọ́, ẹ ti ràràbú ràràbú, cooking up lies. Mariam o, he's sick o, he went to do surgery o, he went to hospital o, he ṣe gbá o, he's the one that said that she can kidnap o. They won't even say it's Mariam that said that she can kidnap. Kabiyesi want to collect Tade from the mother. You know, all these things are just lies. They are lies from beginning to the end. Irọ́ ni gbogbo ẹ̀. Ẹ kàn máa cook àràbù up. Ẹ wá kúkẹ́kúkẹ́ ọmọ ẹni tẹ́ ní ẹ̀ ń jà fún yìí o, tí òro ẹni tẹ́ ní ẹ̀ ń jà fún yìí o, lórí ọkọ tó sọ wípé òun ò fẹ́ mọ́, tẹ́lòmíì dẹ́ grab ẹ̀ tó dẹ̀ fẹ́ ẹ. So nǹkan tó wá fa ìjà, tó wá fariwo nínú ẹ̀ kò yé mi. Nǹkan tó nídìí pé kẹ́ ẹ jà fún lé lórí, I don't understand. Because this is an issue of one man's food is another man's poison. She rejected something. Somebody that needed it grabbed it. So what is the crying? What exactly is the crying wheeling up and down for? What exactly are you guys crying about? Exactly what they are crying about, I don't understand. Because Baba is not the one that said he's no more doing. She is the one that said she's no more doing. And that's it. So what exactly is the crying about? And then you guys now brought a child into it, talking about a child being kidnapped because ẹ fẹ́ sọ bàbá ẹ̀ lẹ́nu, ẹ fẹ́ sọ kábíyèsí lẹ́nu fún ìyá ẹ̀, torí pé ẹ̀ ń já fún ìyá ẹ̀, ẹ wá fẹ́ sọ bàbá lẹ́nu, ẹ ti wá kópa oríṣiríṣi irọ́, kò tí tẹ́yín lọ́rùn tó, ẹ ti wá mọ́mọ́ ẹni tẹ́ ẹ náà ń jà fún o, òun lẹ wá tí wá grab nísìnyí pé wọ́n kidnap, wọ́n jí gbé. Ṣé ìyẹn jẹ́ nǹkan tó fi ń ṣeré ni? Ṣé pé wọ́n jí ọmọ gbé, ó wá jẹ́ nǹkan tó yẹ kéèyàn máa fi máa ṣeré? Àbí is this making any sense? Ẹ̀yin blogger yìí bọ̀, ẹ̀yin ọmọ Ẹ̀dó yìí tó jẹ́ wípé, why don't you people, if any Yoruba is blogging about their kings, what concerns the Edo and the Igbo blogger putting their mouth into it? Edo First, ọmọ inú ẹwà kí ló lóun jẹ́? Edo First is blogging about Edo, Oba of Benin every day, talking about how you marry sisters and stuff like that, how you behead people for sacrifice and stuff like that. Have you ever seen any Yoruba blogger grabbing it and also joining the trend? No. Yorùbá ò kí ń pop nose sínú àfíà tó bá ti jọ̀rọ̀ royalty nílẹ̀ Yorùbá, ó dàbí ẹ̀sìn ni. Tí Yorùbá bá fẹ́ bá ọba wọn wí, tó bá blog ọba wọn, kí ló kan Ẹ̀dó bẹ̀ láti gbẹnu sí? Kí ló kan Yíbò bẹ̀ láti gbẹnu sí? Ṣe báwọn náà ní ọba nílùú títí wọn, wọn ṣe máa blog nípa ọba wọn? Why are they not? Why are they not? There's another blogger that is dragging Oba of Benin every day, saying things, even bringing evidences of everything.
Have you ever seen any Yoruba blogger blogging Oba of Benin, grabbing it from that Benin blogger, grabbing it and blogging? Àbí àrí blogger tó jẹ́ pé ọmọ Ìgbò ni tó ń blog nípa ọba wọn? Ṣé ti rí Yorùbá tó gbẹnu sí ni? Mo sọ lọ́jọ́ kìíní àná, àwọn tó jẹ́ Yorùbá náà bẹ̀rẹ̀ sí ní sọ pé ẹ kí n fi wọ́n lẹ̀ kán máa blog ẹ̀. Why? Why? Igbo, blog your kings. Edo, blog your kings. Leave Yoruba with their kings. If Yoruba choose to drag, to blog their king, it is none of your business. Blog your own. We do not put our mouth in your own. This is not a matter of celebrity. Our kings are not poor, are not celebrity that we can just be. Blog your kings. Let us blog our king. We do not put mouth in your own king matter. Like, I see no reason why you are pop nosing into our own king. Nítorí pé king tiwa, orúkọ ẹ̀ ó jáwó, orúkọ ẹ̀ pull crowd. Àwọn ọba tí yín ò lógo, ọba títí wa Ọọ̀ni ìrìṣà ìyẹ́lẹ̀ ẹ̀tẹ̀ rí Adéyẹyè, òun ló lógo jù nínú gbogbo ọba tó wà nílẹ̀ Nàìjíríà. Òun ni ọmọ ológo, òun ni number one. Tẹ bá ń gbọ́ ògo, ibi tó ògo parí sí, orí Adéyẹyè gangan ni, orí bàá mi ni. Tọ́ọ̀ bá ti dárúkọ ẹ̀ lójúmọ́, in fact, wọn ti get ara wọn. Òun ló indirectly, òun ló fún wọn, òun ló ń bọ́ wọn, òun ló orúkọ ẹ̀, òun ló ń pull crowd. Àwọn ọba títí wọn ò gbérí, wọn ò lógo. Yorùbá òde, Yorùbá dẹ̀kọ́ ló, àwa kọ́ la kó bá wọn, kọ́ bá wọn má lógo, orúkọ ọba wọn má lè pull crowd. Àwa kọ́ la kó bá wọn now. I'm saying it the other time, but you people will not allow me to talk. Ṣẹbẹ ṣẹbẹ tí tó generate sí. The funniest thing, the same cancus Elẹ́kìtì náà jáde, they say the bloggers that are saying the ex-olórí Tadenikawo should congratulate kìnìkan kìnìkan. I'm just laughing like, shebi it is you people, shebi it is you people. You guys are all in the same WhatsApp group now. Shebi they are, you guys are all those people that are saying it are the ex-olórí bloggers now, that the one that are supporting, that they are our fans. So it is still you guys are still in the same campus. Àárín ara yín, ẹ̀yin tẹ́ sọ pé ẹ̀ ń jà fún, tó jẹ́ pé fans ìyá Tadéníkàwò ni àwọn ṣe bára yín náà ni wọ́n sọ. So ẹ̀yin lẹ́ ń sọ, ẹ̀yin lẹ́ tún dára yín lòun nínú group yín. I mean the group of the fans of the ex olórí Naomi o. Kí ló kan ayé? Kí ló kan Mary? Ó greet Mariam o, ó congratulate ẹ o, kò congratulate ẹ o, kò ní meaning. Kò sí nǹkan tí Mariam fẹ́ fi congratulation ex olórí Naomi ṣe. The same way tí kò sí nǹkan kan tí ex olórí Naomi fi congratulation Wúràọlá lọ́jọ́ kìíní àná ṣe, because Wúràọlá greeted, congratulated the ex, I mean, ìyẹn olórí Naomi, means that olórí Naomi should congratulate Mariam. The congratulation that Wúràọlá gave Naomi, at the end of the day, kí ló jámọ́? So kò ní meaning. Congratulate or no congratulate is meaningless. It has no meaning. It's irrelevant. It's really irrelevant. Ó congratulate ẹ, kò congratulate ẹ, kò ní kò síbi kankan, kò yọ ọrùn kankan lára ẹ. Nobody. Wọ́n congratulate òun lọ́jọ́ kìíní àná, ibo ló ṣe bí kò ń ṣe pàbó ló já sí ni. So kí ni Mariam fẹ́ fi congratulation ẹ̀ ṣe? Kò ní meaning now. All those things are just ọ̀rọ̀ ọmọdé, àwọn childish talk ní gbogbo yẹn tí kò ní meaning, tí ò rin ilẹ̀, tí ò tiẹ̀, tí ò move anybody from nowhere. But nǹkan tẹ̀mí ń béèrè ni wípé, ṣé àṣejù kan ló ti ń wọ̀rọ̀ yìí? Bìkọ́ báwo lè ṣe máa sọ pé ẹ̀ ń jà fẹ́yàn, pé fans èèyàn kan ni yín, ẹ wá ti wá rárá ojoojúmọ́, ẹ̀rí kankan èmi tẹ́ ẹ fẹ́ máa fi ẹ̀rí kankan tẹ́ ẹ fẹ́ sọ nípa, àfi kẹ́ ẹ rárá bu fún, kẹ́ ẹ rárá bu tẹ́ ẹ fẹ́ fi sọ ọkùnrin tó kọ̀ sílẹ̀, tẹ́ ẹ fẹ́ fi sọ lẹ́nu, àti ìyàwó tí yẹn fẹ́, tẹ́ ẹ fẹ́ fi sọ lẹ́nu. Ẹ wá rárá bó rárá bó yẹn, ọmọ ẹni tẹ́ ẹ sọ pé ẹ̀ ń jà fún, pé ẹ̀ ń follow ẹ̀ yìí o, òun lẹ tún wá grab nísìn pé wọ́n ti jí gbé, nítorí pé fẹ́ fi ẹ ṣàfẹ́ sọ bàá mi lẹ́nu. Ṣé àṣejù kan lélẹ̀? Is this not getting out of hand? Ìyẹn for the fans of Naomi, the ex olórí o, because this is not coming out to be saying Prince Tade is being kidnapped. That's the height of it. That's the height of it. This is getting out of hand. And here you all claimed you are her fans, you loved her. You coming up every day to cook lies, to cook lies, To cook lies. And all those lies that you are cooking, you are devaluing. I keep saying that. Ẹ kàn ń devalue ẹ ni. Ẹ ń devalue ẹ ni. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ, gbogbo àwọn ọ̀rọ̀ òpònú tẹ́ ń sọ kiri, ẹ fi ń devalue Naomi ni. Nǹkan tẹ́ ẹ̀ mọ̀, ẹ kàn ń já rank ẹ ni. Tẹ́ ẹ bá mọ̀, ẹ ń já rank ẹ ni. Ipe ẹ̀ṣẹ̀ tí ń jáde, ẹ̀ sì ń rojọ́, ẹ̀ sì ń dárúkọ ẹ̀, ẹ̀ ń dárúkọ ẹ̀ in the same sentence pẹ̀lú Mariam, pẹ̀lú bàbá. Ẹ̀ ń já rank Naomi ni tẹ́ ẹ bá mọ̀. Ṣé ẹ̀ ń ṣe ọmọ ògbóró? Ẹ̀ ń já rank ẹ ni. Ṣé kò sí nǹkan kan? Ṣé kò ní any accomplish? Ṣé kò ní nǹkan kan tó ń going on fún tẹ́lẹ̀ máa fi máa pariwo orúkọ ẹ̀ ni? Ó ṣe jẹ́ ex ẹ̀ lójoojúmọ́. Is there anything? Is nothing going on for her, for you people to be using to be celebrating her, other than her past, other than cooking Arabu with her past every day? You are devaluing her. Ẹ kàn ń devalue ẹ ni. Kẹ́ ẹ bá mọ̀, nǹkan tó ń dùn mí nìyẹn. Ẹ kàn ń devalue baby yín ni. Ó dẹ̀ ju gbogbo yẹn lọ. Ẹjọ́ ṣe wá pọ̀ tó yìí, ẹ tún wá mọ́mọ́ ẹ̀, ẹ tún wá gbọ́mọ ẹ̀ sí pé wọ́n kidnap ọmọ. Irú orí burúkú wo nìyẹn? Ṣé kidnap ó jẹ́ nǹkan tíyàn fi ń parọ́, tíyàn fi ń ṣeré ni? Àbí to me, I'm thinking this is the height of it. Ẹ dẹ̀ fi ìpẹ́ fẹ́ fi sọ bàbá lẹ́nu ni, ẹ fi sọ kábíyèsí lẹ́nu, ẹ kàn fi ẹ fi ń ridicule Naomi indirectly ni. This is just stylishly ridiculing her. That's it. Ẹ kábíyèsí want her to come back. You are devaluing her. Báwo lọkọ tí mo kọ́ lẹ̀ tó ti lọ má rí ìyàwó mi ṣe máa sọ pé òun fẹ́ padà? Ṣọ́rọ̀ yẹn, ṣé ẹ gbọ́ bó ṣe ń sàn lè ṣáwọn èèyàn ò kí ń ṣé làákàyè wọn ò kí ń tọ́ wọn ẹ ń gbọ́ sétí ni? Ẹgbẹ́ náà ẹ gbọ́ bó ṣe sound létí yín ni. Ó lágbára o, ó lágbára yéye o, bí ọmọ Èkìtì kété o, ó lágbára yéye o. Ìyá elékìtì kúkú wà Nàìjíríà. Ìyá elékìtì, ṣe mọ̀ pé ẹ sọ wípé ẹ parọ́ o, wípé ẹ pẹ́pẹ́ sí o, Mariam o, he has been coming to the palace o, proud to when the ex-Olori was still there, this and that and stuff. That's a lie. Bring up, thank God you are kuku in Nigeria now. Collect all those evidences from Ìyá Tadenikawo. Collect all those evidences of Mariam being in the palace when Ìyá Tadenikawo was there. Give us evidences. Show us. Ṣe ti gbọ́ bẹ́yẹn? Show us evidences. Tẹ́ ẹ bá ti gbọ́. Mariam sick, awájọ ẹnu ọmọ Yíbò, awájọ ẹnu ẹni tí ó gbọ́ Yorùbá ni ẹ ti fẹ́ gbọ́ yẹn, lẹ fẹ́ gbàgbọ́ yẹn pé nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n jí odidi Tadéníkàwò gbọ́. Wá jẹ́ ọmọ Yíbò kan, ọmọ Ẹdó kan, awájọ ọmọ kan tó yẹ pé wọ́n ń ṣe Yorùbá. Ẹnu wọn lẹ ti máa gbọ́ ni ẹ̀yin náà máa gbé sọ́kàn pé àṣetòótọ́ ni. Yípẹ́ tí ẹ bèrè pé ṣètòótọ́ yẹn gan lásán gan, ó máa ń ṣe bákan lára mi pé ẹ gbọ́ngàn tẹ̀ ń sọ ni, ṣó possible ni? Àwa jẹ́bi tẹ̀ ti fẹ́ kọ́kọ́ gbọ́ nìyẹn ni, gbogbo àgbálá yóò wá nígbè. Tẹ́ ẹ bá gbọ́ àwọn nǹkan ẹ̀mí tẹ́ ẹ bá ti gbọ́ ní bíbá yìí, kò irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀, kò sí kankan tó jọ, irọ́ ni. It's a lie. Gbogbo nǹkan tó ń sọ yẹn nípa Mariam yẹn, láti òkè délẹ̀, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ máa béèrè ẹ̀rí lọ́wọ́ wọn náà, ẹ máa béèrè ẹ̀rí lọ́wọ́ wọn. Ó yẹ tẹ́yìn náà bá ti gba iná, tẹ́ bá ti gbọ́ irọ́ yẹ kẹ́ ti mọ̀ pé irọ́ lélẹ̀. Tẹ́ bá ti gbọ́ nǹkan tó ń pè láràbù, ẹ máa mọ̀ pé gbogbo látijọ́ tí bàbá ti ṣe gbogbo nǹkan tó ń sọ, Àràbù ni. Dọ́là Àràbù ni. But Àràbù tó tún wá mú ti Tadéníkàwò mọ̀ yìí, òun ni ní lọ́kàn tèmi o, because àwa náà lọ́mọ. Èwo làbọ̀dọ̀ máa sọ pé wọ́n jí ọmọ gbé, máa fi máa ṣe pé torí pé ẹ fẹ́ fi bá ìyá ẹ fẹ́ fi gbìjà ìyá ẹ̀. Irú pattern wo, irú ọ̀rọ̀ wo nìyẹn? Àbí how is that sounding to you? And here you claim to be a fan of this person. You claim to be a follower of this person. Is this making any sense? Stop devaluing. You are just devaluing her. Ẹ kàn ń devalue ẹ, ń jára nkẹ lójoojúmọ́, ẹ ń jára nkẹ, kàn ń devalue ẹ ni, ẹ ń devalue ẹ ni now. Ṣé kò ní nǹkan ẹ̀mí tó ń going on? If there's nothing, talk about all our modeling, this thing. Talk about that. Talk about administration. Say something. Her accomplishment. Use those to celebrate her. Stop creating Arabu that you that you are saying itself knows when na lie you dey lie.
And you went too far to be using her child to be creating Arabu again that is being kidnapped. Ah, no, no, no. That is unacceptable. That is purely unacceptable.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ́yìn rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yìn fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣe fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣe fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place. Láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́tí mọ́ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látòrí advert yìí, ẹ ṣé gan-an o, a dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ wà níléeṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ́ra ni, ṣé gold lẹ́ra ni, ṣé bàtà lẹ́ra ni, ṣé àwọn scarf wa yìí lẹ́ra ni, inshallah ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Ago adẹ̀kú palẹ̀ mọ́ ọdún ọlọ́jọ́ o. We all know Kabiyesi has gone into seclusion for 7 days. So, and all the ayabas are there. The Olori Miriam is there, getting preparations for the Olojo festival. In fact, Miriam ó kọ ah, olórí wa ó kàn yọ̀tọ̀ mi sí bá mi lẹ́nu ni o. Honestly, taking care of bá mi. Can you, Miriam is cooking for Kábíyèsí. Ọmọ dáadáa Miriam yìí, ọmọ dáadáa ni o. Ó mọ tọ́jú, ó mọ pẹ́pẹ́ fúrú ọkọ ṣe, ó mọ pẹ́pẹ́. Láti ìgbà tó ti dé bá òun ló ń dáná fún kábàápẹ́ bá mi. Inú òun àti bá mi, inú ṣé ń bà bàbá mi gangan ló wà. Ele, this is not that they gave her challenge. This one is the way with Wurola, this one with Kábíyèsí ni. Proper kìíní ni o. Ọmọ dáadáa, ọmọ rẹ bí iyán. Akópalẹ̀mọ́ ọlọ́jọ́ festival tó ń bọ̀, akúkú bá wa láyá, bá wa láàyè, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀, pẹ̀lú gbogbo àìkú baálé ọ̀rọ̀. Bàbá náà dẹ̀ máa jáde láyọ̀ àti àlàáfíà. Ẹ kú múra, olórí Mariam, ẹ kú múra, ẹ kú gbogbo preparation, ẹ kú múra o. Kò sí kankan tó ń ṣe palace bá àtẹ̀mí, kò sí kankan tó ká ń pé everything is in order. Tẹ́ bá ń gbọ́ bẹ́ẹ̀, kò sí gìrì ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo àwọn tó bá dẹ̀ ro búburú sí ọmọ ọlọ́mọ, kò tẹ́ ẹ nídìí èpè, àdàbí ló máa dà kàlás, àdàbí o ló máa dà.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, Packaging and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Opolodel Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page at opol_Odell Foods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Just Right, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. You have tried the rest. Now, try the best.